Bí nǹkan míì kò bá padà ṣẹlẹ̀, ó dàbí pé ogun ti ṣẹ́ báyìí o. Bẹ́ẹ̀ ni ìjà burúkú àti orogún pẹ̀lú ọ̀tá tó wà láàrin atọ́nà ilẹ̀ Oòduà, Olóyè Bọ̀dé Ìbíyínká George, àti olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ṣeé ṣe kó jẹ́ pé èdè àìyedè, ìjà tó wà láàrin wọn, ó ṣeé ṣe kó parí pátápátá báyìí, ká sì má gbọ́ nǹkan kan mọ́ nípa ayẹyẹ ọjọ́ bíi 80 ọdún, 80 years, tí olóyè Bọ̀dé George tó ṣe ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ẹtì tí ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí pé olóyè Bọ̀dé George ó ṣẹ̀ṣẹ̀ pé 80 ọdún láyé, 80 years, tó sì jẹ́ pé inú gbọ̀ngàn Admiralty Conference Center tó wà ní Ahmadu Bello Way ní Victoria Island ní ìpínlẹ̀ Èkó ó ní wọ́n ti ṣe àyájọ́ ọjọ́ bíi 80 ọdún náà, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n ti péjú pésẹ̀ láti yẹ olóyè Bọ̀dé George sí. Ṣá o, kàyéfì ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn nítorí pé Bọ̀dé George ó fi ìwé pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ọ̀tá àti orogún ẹ̀ tí kì í sọ̀rọ̀ dáadáa nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni Tinubu rán akọ̀wé ìjọba àpapọ̀, Secretary to the Government of the Federation, ìyún olóyè George Akume, ìlú fún ní lẹ́tà náà wípé àbá ìmọ̀ tí iṣẹ́ kan tí Tinubu sì jẹ́ kó di mọ̀ pé ọ̀gbẹ́ni George Akume òun ni kí ó ṣojú òun níbi ayẹyẹ ọjọ́ bíi olóyè Bọ̀dé George. Ṣá o, pẹ̀lú bí Bọ̀dé George bó ṣe máa ń kọlu Tinubu débi pé ó ní tó bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò ní gbé lórílẹ̀-èdè Nàìjíríà, òun yóò sá kúrò. Níṣẹ́ ni Tinubu sì tó rányàn láti ṣojú ẹ̀. Nínú ọ̀rọ̀ Tinubu ló ti tú àṣírí wípé Bọ̀dé George fúnra ẹ̀ ló mú ìwé ìpè wá fóun láti wá síbẹ̀. Bẹ́ẹ̀ ló lóun kan sára sí Bọ̀dé George fún bó ṣe máa ń sòótọ́ ọ̀rọ̀ àti gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ. Ó ní pẹ̀lú bó ṣe máa ń kan òun lábùkù, eléyìí ti fi hàn pé ìjà àwọn kì í ṣe ìjà gbẹ̀mígbẹ̀mí tàbí ìjà tó lágbára, dáadáa làwọn ń fẹ́ fúnra wọn. Tinubu tí Àkúmẹ̀ gbẹnu ẹ̀ sọ̀rọ̀ jẹ́ kó di mọ̀ pé nígbà tí Bọ̀dé George lóun yóò sá lọ bóun bá dà rẹ̀, ó lóun lòun tún pàrọwà fún pé kó má ṣe sá lọ, káwọn jọ dúró sí Nàìjíríà láti jọ wá bí ọ̀nà àbáyọ àti ojútùú yóò ṣe wà sí gbogbo àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu tó wá jẹ́ kó di mọ̀ pé ọmọ Èkó pàtàkì ní Bọ̀dé George, àti wípé kì í fọ̀rọ̀ Èkó ṣeré. Bẹ́ẹ̀ ló ní bó ṣe máa ń sọ̀rọ̀ lórí àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà máa ń rí ìmọ̀ràn àti ọgbọ́n kọ́ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Ṣá yàtọ̀ sí Tinubu tí George Akume ṣojú fún àwọn èèyàn pàtàkì pàtàkì bíi gómìnà ìpínlẹ̀ Bauchi, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, àwọn bíi olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú NNPP lọ́dún 2023, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, òun náà ó wà níbẹ̀. Bẹ́ẹ̀ làwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP bíi Adolphus Wabara, Olóyè Taofeek Arápájà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn náà wà níbẹ̀, tó sì jẹ́ pé gbajúgbajà oníṣòwò ilẹ̀ Yorùbá ní olóyè Adébútú Kẹ̀sìntìn tí ọmọ ẹ̀ Ọ̀nàrẹ́bù Ọládipúpọ̀ Kẹ̀sìntìn tó ṣojú fún, tó jẹ́ pé 20 mílíọ̀nù náírà ni ló gbé sílẹ̀ fún ìwé ìtàn ìgbésí ayé Bọ̀dé George tó ń ṣe ìfilọ́lẹ̀ ní.